Hello, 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 ẹ̀yin èèyàn mi, nǹkan ń bẹ. Ebony tó ń pè ní ìyẹn abẹbẹlúbẹ oní 410 tó wà láàfin. Arúgbá. Arúgbá lòun ò níbi lọ. Ṣé mọ̀ pé a gbọ́ pé ó ti sá lọ sí UK, ó tún ti sá padà. Ṣé mọ̀ pé mo ní ó sá lọ sí UK. UK ẹ̀ tó jẹ́ pé ó sá lọ, kábíyèsí ti fi ilé rent. Ilé tí kábíyèsí ń sanwó ẹ̀ fún ní UK. Pẹ̀lú àṣemáṣe tán ló ṣe tó pé kábíyèsí ní coward. Kábíyèsí ní òun coward, ẹ̀ kò sí problem. Lóun jẹ́ coward. Nǹkan tó máa ṣe fún un tó máa fi ké. Ó ké yán, wọ́n pè pé kó má wá sí ilé ẹ̀yẹn mọ́ ní UK o. Kábíyèsí ti gbé fẹ́ lòmíì o. Ó ti ṣe. Ló bá lọ bá kábíyèsí. Kábíyèsí ó ṣe lé tán. Ó ṣe kíni. Kábíyèsí ní ṣé wọ́n ń gbé, níbo ló ń gbé nu? Ó ń gbé Nàìjíríà, ó ń gbé ní UK. Tá ló tó wá ń disturb òun, ibikíbi tó bá rí kó lọ. Máa fi hàn ẹ́ pé òun ò coward kankan. Tẹ bá mọ̀, a ti ṣiṣẹ́ yẹn síwájú. Ló bá ní, ó wá ní ó ní kí gbogbo èèyàn bá lọ lóhùn lọ. Kábíyèsí ò lè lé òun torí oyún kábíyèsí wà nínú òun. Òun kẹ̀, òun máa bí nǹkan òun, òun máa ṣe dá. Kábíyèsí ní, sórí, tó bá wùn ẹ́ kó lọ sórí òfurufú, kó lófurufú ló fún ẹ lóyún. Tó bá sọ wípé àwọn ilẹ̀ ló fún ẹ lóyún, I am less concerned about it. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo yín máa lọ. Kẹyé, kẹ má pa àwọn, kẹyé yọlé ayé lẹ́mìí òun. Òun ti sọ fún àwọn alálẹ̀, àwọn Ifá shrine pé kí wọ́n ṣètò bẹ́ẹ̀ ṣe fẹ́, òun fẹ́ kọ̀ yín traditionally. Ó lóun máa kọ̀ yín spiritually. Òun ò bá yín ṣe wedding o. Òun ò bá yín ṣe nǹkan kan o. Naomi nìkan ni ìyàwó òun tó òun mọ̀ tó jẹ́ ìyàwó alárédè àti traditional àti wedding gbogbo ẹni kábíyèsí bá Naomi ṣe. Ẹni tó òun lè sọ, tó òun lè fọwọ́ sọ̀yà pé ìyàwó òun ni Naomi. Naomi kẹ̀dẹ̀rẹ̀, òun ti kó gbogbo nǹkan tí òun ní láyé àti lọ́run, ó ti kó lé lọ́wọ́. Torí òun láyé òun, òun lè jìká òun tí ó jẹ́ káṣọ jábọ́. Òun dẹ̀ ni, òun ni ẹ̀mí òun, ẹ̀mí ọ̀gá ni. Tẹ bá ń gbọ́ ẹ̀mí ọ̀gá, olórí Naomi ló ń jẹ́ bẹ́ẹ̀. Mélòó mélòó, ẹ tí ẹ ká ẹ̀sùn tí Naomi ti ṣe fún kábíyèsí. Tó bá tiẹ̀ jẹ́ afọ́jú ni, tó bá tiẹ̀ jẹ́ adití ni, gbogbo wọn náà mọ̀ pé kò sí ẹni tí ó mọ̀ pé Naomi òun ni authentic ìyàwó kábíyèsí. Torí òun ló fi, obìnrin tó bá fi ọkọ ẹ̀ lọ́kàn balẹ̀, òun ni ọkọ máa dìbò fún, òun lọkọ máa fà mọ́ra, òun lọkọ máa fi gbogbo ilé ayé ẹ̀ lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, òun ni Naomi. Naomi tó jẹ́ pé kábíyèsí sọ pé tóun kò sí bó ṣe lè gbé oúnjẹ ẹ lẹ̀ láìmọye ìgbà. Òun ò tí è lè sọ wípé oúnjẹ yìí o, àbí kó ń gbàdúrà àbí kí nǹkan má bá há wọn. Ó ní go on sọ̀ún, jíjẹ náà, jíjẹ ní right. Ó lóun máa jẹ. Ó lẹ́nìkan tóun máa fi nǹkan òun lẹ̀ tọkàn òun máa balẹ̀, tóun dẹ̀ máa bá ń bẹ̀. Òun ni Naomi. Ah! Ó ní nǹkan kí nǹkan tó bá wùn gbogbo yín ní kí ẹ ṣe, ẹ bá lóyún, kí ẹ sọ wípé ẹ lóyún. Ó lóun ò kúrò pé òun lóyún fún kábíyèsí. Kábíyèsí ní irọ́ ló pa. Oyún wo lo ní tó níta rí tó tún bí wọ́n, ẹ lọ, kí ni assurance pé kábíyèsí ló ní? Ìyẹn kò mọ evidence pé kábíyèsí ló ní. Ó wá sọ wípé irú irọ́ wo ló tún fẹ́ pa tó tún máa freak kábíyèsí, irọ́ ló pa. Kábíyèsí ní oyún ẹ, ibikíbi tó bá wùn ẹ́, kó lọ gbóyún ẹ lọ. Òun ò care for anything. Ó lóun ò care for anything. Ó ní gbogbo yín lẹ̀ ń lọ. Ẹ rí pé oríṣiríṣi nǹkan tó ń gbẹ́kẹ̀lé láàfin. Ẹ rí pé gbogbo ẹ ti paralyze. Gbogbo egungun wọn ó paralyze. Àti ìgbà tí ẹ̀gbọ́n kábíyèsí tiẹ̀ ti ṣaláìsí. Tẹ bá wo ààfin dáadáa láti ìgbà yẹn, ààfin dákẹ́ rọ́rọ́. Wọ́n ró kábíyèsí wá gba agbára by force, ó gba agbára. Wọ́n ró kábíyèsí lágbára. Gbogbo òògùn wọn pátápátá ti bàjẹ́ lára kábíyèsí. Gbogbo ọ̀nà tó ń gbà káàkiri lórí kábíyèsí àti Naomi ó kàn yọ̀ ni. Wọ́n ti kàbùkù, àbùkù ti kàn wọ́n. Ṣé tí ẹ rí tí ẹ̀gbọ́n kábíyèsí tó ṣaláìsí? Ah! Ó mú gbogbo everything, ó jẹ́ kí ojú kábíyèsí là dáadáa. Ojú kábíyèsí là dáadáa. Ó jẹ́ kí kábíyèsí mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ fún òun. Lóòótọ́ o, nǹkan tó ṣẹlẹ̀ ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ púpọ̀. Ó jẹ́ nǹkan tó dẹ̀ mú ìfura dání.
Kábíyèsí, kò sẹ́ni tó ń kọ́ kábíyèsí kí kábíyèsí tó mọ nǹkan tó fẹ́ ṣe ń sìn. Wọ́n dẹ̀ ń ta felefele, wọ́n rò pé bóyá bí ayé ìgbà tí gbogbo nǹkan, kábíyèsí ṣe báyìí, gbogbo wọn náà, wọ́n kàn ń ta felefele. Kábíyèsí ò ṣe báyìí fáwọn, kábíyèsí ò ṣe báyìí. Ṣé ìyẹn ló kàn sí? Ṣé ìyẹn ni problem kábíyèsí tó máa gbé dání? Ìyẹn àwọn ẹni ìkà, àwọn ẹni ibi wọ̀nyí. Àti dúpẹ́ afẹ́fẹ́ ti fẹ́ àti rúfà adìẹ. Àgà tí ẹ tún gbọ́ nǹkan tá a tún gbọ́ pé wọ́n ní àwọn olórí pé ọwọ́ wọn ò mọ́ níbi tí ikú Prince Ọlá Adétúnjì wà. Ọwọ́ wọn ò mọ́. Wọn ò mọ́ rárá rárá. Ìyẹn ṣe tán. Ó ní kí kábíyèsí òun kó wá welcome ọmọ òun. Ọmọ náà dà? Ṣé àwọn ọmọ tí wọ́n ń doubt? Àwọn ọmọ tí kábíyèsí sọ pé kó wá ṣe paternity wọn, kó lè ní ìdánilójú pé òun lòun bí àwọn ọmọ yẹn. Kí gbogbo ayé lè ní ìdánilójú pé ẹ̀jẹ̀ kábíyèsí. Ẹ wá ń sá. Kí lẹ̀ ń pè kábíyèsí ọ̀hún náà? Kí lẹ̀ ń pè? Kí lẹ fi kábíyèsí pè? Kí lẹ fi ilé ayé yìí pè? Tí kábíyèsí tó bá tiẹ̀ fi ọ̀tùmọ̀pọ̀ fi kábíyèsí lójú, gbogbo àwọn family ẹ̀, ṣé ọ̀tùmọ̀pọ̀ wá wà lójú wọn? Ẹ́ ìbọn ní Prince Adétúnjì tó sọ pé kó lọ dá sí gẹ́gẹ́ bá ṣe gbọ́ allegedly. Wọ́n ní ẹni ẹlẹ́ni dá sí ọ̀rọ̀. Ah, ṣé àwọn dẹ̀ máa lajúlẹ̀ kí tàlùbọ̀ máa kó wọ̀ wọ́n? Ṣé àwọn máa lajúlẹ̀ kí tàlùbọ̀ máa kó wọ̀? Pé láyé páwọn ò ní gbà ẹni ẹlẹ́ni. Wọ́n ní ẹni ẹlẹ́ni dá sí o. Ó dá sí ti Mary, ó dá sí ti gbogbo wọn pátá. Torí wọ́n ṣe ń victimize kábíyèsí pẹ̀lú òtùmọ̀pọ̀ pẹ̀lú gbogbo ẹ̀. Wọ́n ní wọ́n bu ṣàkàṣàkà, wọ́n bu kábíyèsí, wọ́n bu Ọlátúnjí Adétúnjì yàmàyàmà. Wọ́n ní kò tiẹ̀ ṣẹ̀yìn ẹ̀yìn ríṣẹ́ ẹlẹ́nu òrófó tó wà ńbẹ̀. Kí tiẹ̀ lórúkọ tó ṣẹnu bẹ́ẹ̀ ẹnu òrófó ìyẹn olórí Tóbi. A wá mú kinní yẹn, a wá kó mọ́ black, a wá fi sẹ́nu. Tẹ́ bá rí, a wá gbé sẹ́nu, a wá mú ẹnu ẹ̀yẹn, a wá sọ síwájú ṣù. Ẹ máa rò pé bóyá ẹyẹ ni. Ẹnu òrò kíní yẹn ò fi tiẹ̀, ẹ bá jà tanra wa. Tó bá gbọ́ kó lè tètè máa nù. Tó bá fi nǹkan kan sẹ́nu, òun ló fi tiẹ̀, ó máa fi tiẹ̀ bàjẹ́ bàjẹ́. Ṣùgbọ́n eléyìí ẹnu, nǹkan tó máa ń lò sẹ́nu yẹn kò tiẹ̀ yẹ, kò fine. Kò jẹ́ kó fine. A wá tún mú ẹnu yẹn, a tún ṣe é sọ̀rọ̀ bí ẹnu òrófó. Wọ́n ní ìyẹn pé kò sí nǹkan tí ó ṣe fún Prince Ọlá Adétúnjì. Wọ́n ló bú yẹn ṣàkàṣàkà, kò sí nǹkan tí ò fi ẹni ẹlẹ́ni wé. Èébú ńkọ́, ṣé èébú náà, èébú tó bú ẹni ẹlẹ́ni bú, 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 bú. Ǹjẹ́ kò sí kó bá gbogbo wọn? Wọ́n lé wọn wà nù nǹkan tí ó pa bàbá yẹn, tó pa Prince yẹn. Ẹni ẹlẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé. Allegedly ni o. Allegedly bá ṣe gbọ́ ni. Wọ́n ló jọ gàtè kò jọ gàtè, ǹjẹ́ kò fẹsẹ̀ méjèèjì tìrò. Wọn ò ní bẹ̀rù anybody láàfin yẹn. Wọn ò ní bẹ̀rù. Odindi kábíyèsí ọba ìlú, the first monarch ilẹ̀ Yorùbá, wọn ò bẹ̀rù ẹ̀. Nítorí pé kíni? Nítorí pé kábíyèsí ó ṣàánú yín, tó ń pump owó sí yín lára, tó ń pump owó sí yín lára. Ẹ jẹ́ kí ọlá man yẹn kó fẹ́ yọ. Ẹ sọ man yẹn di alárìnfín gbogbo ayé, gbogbo àwọn ìjòyè àtàwọn ọba. Tó bá rí kábíyèsí, wọn ò fún kábíyèsí ní ọ̀wọ̀ tó yẹ. A rí fíìmù kan wò ńgbà kan, ṣé nígbà tí ọba kíní tó ń ṣe, kí ló ń jẹ́, tó ń ṣe coronation, àbí tó ṣẹ̀ṣẹ̀ joyè ní ọba Ọ̀yọ́. Wọ́n dé bẹ̀ ibi tó ti dé tó fẹ́, tó gbogbo èèyàn dìde fún kábíyèsí. Bàbá yẹn ò dìde o. Wọ́n ní, "À, kí ló fẹ́ fà á yan Ọ̀yọ́, ọba Ọ̀yọ́ yẹn?" Kò dìde fún ẹni, wọ́n ní ẹni abálábà ni bàbá. Bàbá king tó jẹ́ king of all kings ní ààfin. Ẹ ní ilẹ̀ Yorùbá. Torí Ọlọ́run ni king of all kings. Òun ni Ọlọ́run. But king àwọn Yorùbá tó jẹ́ pé òun ni ọba tó jẹ́ pé òun ni first ọba ní ilẹ̀ Yorùbá. Wọ́n lé kò kí, ó kàn gbá lọ́wọ́, ó jókòó, ó wà ní ìjókòó ló kí, ló kàn kí, ṣá, ó kàn kí ṣáńgílítì. Kí ni ìfà, wá wádìí, wádìí, wádìí. Mo ní àrífín wo nìyẹn? Ṣé nítorí àwọn olórí yẹn náà ni? Tó fẹ́ yọ, wọ́n rò pé àwọn lè yọ ọlá kábíyèsí, wọ́n fẹ́ yọ respect ara kábíyèsí, wọ́n lè yọ. Kí ló fà á? Torí ẹnu kábíyèsí ò ká wọn, àwọn olórí ẹ̀ tó gbé wá sí ààfin. Ìyàwó oníyàwó dẹ̀ kún ọwọ́ òun, ọwọ́ dẹ̀ kún ṣe pé kábíyèsí ló fẹ́ wọn, ló fẹ́ wọn ní ṣùlọ́kà, ló fẹ́ wọn ní ṣásìsì o. Ẹni tó fẹ́ ní ṣásìsì wọ́n fi òtùmọ̀pọ̀ lé dànù. Wọ́n ní kò gbọdọ̀ padà wá.
Ṣé ayé wa nìyẹn? Kí ló dé tí kábíyèsí ò wá ní gbòòrò, kí kábíyèsí wá kó charge pé yẹ eléyìí ò tún mọ̀ pọ̀ ní gbogbo ayé mọ̀ pé ó tún mọ̀ pọ̀ ní. But nígbà tí kábíyèsí tí ó dẹ̀ ti ká lójú ẹ̀, tí kábíyèsí ya fa ìyàwó ẹ̀ mọ́ra, òun ló fa gbogbo wàhálà. Wàhálà tó rò pé àwọn fún kábíyèsí bẹ́ẹ̀ tí rọ̀lẹ́ pa. Gbogbo ẹni tó bá sọ pé kábíyèsí ò ní ní fọkànbalẹ̀, kò ní enjoy throne ẹ̀, agbára ẹ̀jẹ̀ Jésù, wọ́n máa wá ń tọ̀ wọ́n tì ní. Wọ́n máa kúrò nínú ayé kábíyèsí lágbára ẹ̀jẹ̀ Jésù. Wọ́n máa kúrò nínú ayé kábíyèsí, kábíyèsí ayọ̀, kábíyèsí dẹ̀ máa pọ̀. Òun àti Naomi wọ́n á rọ́jú ráyè ṣe ilé ayé wọn. Throne tí kábíyèsí tọ́lọ́run gbé fún kábíyèsí àti Naomi lágbára ẹ̀jẹ̀ àṣeyè náà máa ṣe pẹ̀lú òun àtàwọn ọmọ, ó máa enjoy ìgbẹ́. Kábíyèsí àti Naomi náà máa enjoy ìgbẹ́. Gbogbo wàhálà, ìdààmú, gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láàfin, wọ́n máa fi pa ìtàn pé once upon a time. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ náà. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin èèyàn wa, òun la ní ká gbé wá sí tí gbọ́ wa. Ìyẹn Ashley olóhùn lóyún pé kò sí ọba tó lè lé òun kúrò sórí. Oyún yẹn náà fi máa ń try náà fi ta cat. Sọmọ àti tí kábíyèsí wọn kàn ti sọ pé àwọn olóyún kábíyèsí àwa fi wọ́n lẹ̀. But oyún yẹn ń sìn, ó ti di fake, ó ti di kọ́bọ̀kọ́bọ̀, ó ti di ẹ̀pìn ẹ̀pìn ni. Náà fi yẹn wá ń bóbó. Ǹjẹ́ kábíyèsí ò ti gbọ́n báyìí? Ó ti gbọ́n. Ṣé ìtí Mary àti ẹ̀ ṣe fún yín? Òun ló wà lẹ́nu ẹ̀ bí tí ò ń bọ́ lọ́wọ́ nù. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe, kẹ́dẹ̀ bá fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Kristi Olúwa wa. Àmín.